Ẹ kú ilé. Ó yẹ ẹja gbéra pa báyìí ká máa lọ sílùú Bàjáò, ìlú tó wà láàrin Indonesia àti Malaysia. Ibẹ̀ ni nǹkan kò wọ́pọ̀ ti ṣẹlẹ̀ lénìí. Uncommon thing. Kí ni nǹkan kò wọ́pọ̀ tó ṣẹlẹ̀ nílùú Bàjáò? Ìlú tí ò ní land border, tó jẹ́ pé gbogbo ìgbésí ayé wọn orí omi ni wọ́n ti ń gbé. Bí à ń wà lálẹ́ odò, à ń bẹ nínú canoe, àbí wọ́n wà nínú ilé tí wọ́n fi pákó kọ́. Nítorí pé wọn ò ní land border, torí ẹ̀ ni wọ́n fi máa ń jẹja, ẹja jíjẹ ni wọ́n yàn láàyò. Nítorí pé ìlú yìí ò ní land border, kò jẹ́ kí wọ́n ní nationality kankan. Nǹkan ìmọ̀ tó wá ṣẹlẹ̀ nílùú yìí ẹ̀ mọ́. Ojú wọn yàtọ̀ sí tiwa, táwọn bá ti wà lálẹ́ odò, àwọn máa ń yajú lẹ̀ kedere. Wọn ó sì máa rí gbogbo ohun tí ń lọ lálẹ́ odò. Wọ́n tún ti ṣe àwọn ètò kan sí etí wọn tó jẹ́ pé tí wọ́n bá ti wà lálẹ́ odò, omi ò ní ráàyè rọ́ wọnú etí. Eléyìí ló fún wọn láǹfààní kí wọ́n lè lo long period of time lálẹ́ omi. Orúkọ míì tá a tún pe àwọn ìran Bàjáò ni à ń pè wọ́n ní sea nomad. Mo ti sọ fún wa pé àwọn nǹkan kò wọ́pọ̀ náà la máa sọ fúnra wa. Ǹjẹ́ tí wọ́n bá fún ọ ní físà ìlú yìí lọ́fẹ̀ẹ́, ǹjọ́ o lè lọ ọbẹ̀, ǹjọ́ o lè gbé orí omi sá? Ẹ dákun, ẹ ràn ètò yìí lọ́wọ́ látàrí kẹ́ ẹ like, kẹ́ ẹ share, kẹ́ ẹ comment. Àánú Ọlọ́run ò ní fi gbogbo wálẹ̀, ó tún dìgbà kan náà.